Èmi ò like kí gbogbo àwọn èèyàn kan ṣá máa jáde kán kàn máa sọ nǹkan tó wù wọ́n ṣe rí lórí social media space yìí. Ó yẹ ká mọ nǹkan tá à ń ṣe, ó yẹ ká dẹ̀ honour ara wa. Ẹ̀yin náà wo nǹkan tèmi àti yín jọ ń rí nísìnyí. Ó ní wèrè àrí ògògògò jẹ́ evil woman, ẹlẹ́nu bíi ẹlẹ́nu pẹ́pẹ́yẹ, green snake order the kinní kan bàbàbà. Ẹlòmíín sọ, ó ní Tọ́pẹ́ Àlàbí refused to even consider posting or saying anything about her. Ah, were you not there when she was the first person that actually post, I mean, that actually send her money lórí social media space yìí? Even at that, even if she decided not to show it pé òun ṣe, must you now be the one to start coming out and say all these things? Ah, I don't understand. I mean, social media, lórí social media, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Now, bàbá Àṣírí Ìràwọ̀, wọ́n jáde, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé, I mean, ṣé nítorí pé Yínká Aláṣeyọrí jẹ́jẹ́ jẹ́jẹ́ ó wá jáde, ó sọ̀rọ̀ nípa ẹni tó ti lọ wípé òun ní the first person, I mean, first person tó ra ọkọ̀ fóun tó worth millions of naira. Nítorí náà àti wá ń sọ wípé ẹ èèyàn burúkú ni, èèyàn tí ò dáa ni. Ah ah, I mean, kò yẹ ká máa ṣe báyìí. We understand that in parastatals, in a company, when you are working with people or in business together, there is definitely, as in, time tó yẹ wípé àwọn èèyàn ò ní like èèyàn based on maybe bẹ́ẹ̀ ṣe ń ṣe, or maybe they feel they want to fake. Kò sí nǹkan, I mean, ibẹ̀, I mean, máa ṣíṣe wa ní fídíò, ẹ máa gbọ́ fídíò yìí tí bàbá yìí sọ, tí bàbá Àṣírí Ìràwọ̀ yìí sọ. Kò sí ní, I mean, èèyàn ò lè nífẹ̀ẹ́ èèyàn. I mean, it is, ó wà ní, is a human nature. You can't love everybody at the same time. You have your family to cater for. You have everybody around you tó yẹ pé they need help. So I mean, and ẹ lè sọ wípé nítorí pé ẹ gbọ́ nǹkan tó ń ṣe fún wọn, ẹ kàn lè sáré conclude wípé wọn ò ṣe anything. You cannot just conclude pé, ah, kò sí anything fún ẹ, kí ni ìwọ wá ṣe? And wọ́n á mú wọ́n bẹ̀rẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹ̀ Allwell Adémọ́lá náà, wọ́n sọ̀rọ̀ girl woman yìí tó ti kú nígbà mo ti gbàgbé orúkọ woman yìí. Wọ́n tún mọ̀rọ̀ gẹ́ arábìnrin yẹn náà mọ́, wọ́n wá mú papọ̀. Wọ́n ní wípé I tell people often that all these people in entertainment industry, both movie industry and gospel kìíní kan, they are evil. None of them love each other. They are only deceiving themselves on social media. This is just human nature. Ẹ lè lo kíní láti wá fi categorize everybody wípé yes, this is who they are, this is what they are doing. No. Wọ́n ní the second people that hate all these celebrities are the people that normally invite them to events. Ṣé ẹ ti rí báyìí? Wọ́n tún mọ̀rọ̀ Omijé Ojú Mi mọ́ nítorí pé wọ́n sọ wípé ọfà orí pẹpẹ òun ni tọ̀rọ̀ Omijé Ojú Mi. That happens, but not everyone, not everybody are evil. So ẹ lè wá categorize everybody wípé a sì máa lọ wo fídíò yẹn. Wọ́n ní the top people are that hate all these celebrities are the fans. Why will a prophet be giving you people prophecy on social media and you fans want to silence the prophet? It is well. I mean, I don't know. Títọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí yẹn ló ṣe ẹjọ́ mi lójú. Nígbà tí wọ́n á bèrè tán pé Tọ́pẹ́ Àlàbí, wọ́n ní ẹ ẹ wìkì kìíní kan, she refused to consider kìíní kan. Anyways, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa calm down lórí social media. Ẹ jẹ́ á máa calm down fúnra wa. Ẹ jẹ́ á máa calm down fúnra wa. Ẹ jẹ́ á yẹ̀ rántí wípé ìránṣẹ́ Ọlọ́run làwọn èèyàn yìí. Nítorí pé wọ́n ń kọrin kò mean wípé a lè máa fẹ́ ẹ̀fẹ́nu tẹ́ńbẹ́lú wọn. And I'm not even happy now that it is even òjíṣẹ́ Ọlọ́run náà ló tún wá ń ṣerú, ìránṣẹ́ Ọlọ́run náà ló tún wá ń ṣerú eléyìí. Wọ́n tún wá ń tàbùkù ara wọn. Ah, ẹ jẹ́ ká calm down now. I mean, iṣẹ́ gbogbo nǹkan la máa rí lórí social media. Okay, so tó máa help Omijé Ojú Mi gbà yẹn, kán wá fi sórí social media, "Okay o, I send 50 million to Omijé Ojú Mi now For medical kìíní, I sent 10 million. Okay, so omijé ojú mi tó wà ní hospital láti for like bí 3 months, àbí how many months before kó tó kú? So you think that it is water they are spending there? Ṣe báwọn kan náà sọ̀rọ̀ nípa bàbá Kúnlé Òjó àbí Wálé, ṣé Wálé Òjó ni àbí kí wọ́n máa ń porúkọ àwọn prophet yìí tó wà nìbàdàn yìí? Wọ́n sọ̀rọ̀ nípa wọn pé wọn ò ṣe nǹkan kan, whereas some people came out and they mentioned it that they did a lot of things. Ṣé wọ́n wá sórí social media tí wọ́n sọ jáde pé àwọn ṣe nǹkan kan ni? Èwo ni ká máa tẹ́ńbẹ́lú àwọn èèyàn nítorí pé nǹkan tá a mọ̀, a mọ̀ nǹkan tó ń ṣe, a mọ̀ nǹkan tó ń ṣe, a dẹ̀ máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ burúkú? Ẹ já calm down. Ah, ẹ já lọ gbọ́rọ̀ tí bàbá yìí sọ náà, mò ń bọ̀.
Léèyàn bá kú tán ní Nàìjíríà, ní ọ̀pọ̀lọpọ̀ máa ń jáde ni wọ́n máa ń sọ pé, "Ah, olóore mi ni o, ó ṣe mí lóore o, ó ṣe báyìí fún mi o." Listen, ní ìgbà tó wà ní point of death, kí ni help tẹ́ ṣe fún Yínká Aláṣeyọrí? Wá mi, wá mi, wá mi. Nígbà tó omijé ojú mi kú tán sìn, ó bọ́ta, ó post, ní, "Ah, òun ló kọ́kọ́, òun ló là ẹ́ lágàn mọ́tò." Nígbà tó gbọ́ pé ó wà ní point of death, mọ́tò tó fún ẹ yẹn, ó mọ iye millions tó jẹ́ o? Ṣé ìwọ return irú millions yẹn padà fún? Àmọ́ bọ́lá òun ṣe gbà fún ẹ tó báyìí o, because pẹ̀lú ìwọ àti ẹni yẹn báyìí, pẹ̀lú ìwọ àti ẹni yẹn báyìí, Ọlọ́run ti gbà, Ọlọ́run gbà fún ẹ jùlọ. Báyìí bá ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run gbà fún ẹ jùlọ. Kí ni help tó ṣe? Kí ni help tí ìwọ Yínká Aláṣeyọrí tó ṣe? Ṣé rí ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí n wọ inú àwọn ọ̀rọ̀ lọ. Ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi. Ẹ wojú mi dáadáa. Let me tell you, ṣe rí ẹ̀yin gospel artist yẹn, ẹ̀yin ni ọ̀tá àkọ́kọ́ tó ń para yín. Listen, wòlíì ni mi, astrologer ni mi. Wo bí àgbòtàwa ò ní kàn kí wo rẹ̀ yọ. Ó tún dọdún àtúnwá. Mo ń jẹ́ kó yé yín wípé nítorí Nàìjíríà tó wà yìí, tó o bá ti ní ògo, lọ tọ́jú ara ẹ̀. Wo bí you are a Christian, ẹ ṣe mọ̀ pé irú àwa ń sìn kérúbù àti Séráfù ni àwọn máa bọ̀. Kìnìún kan má dá wọn lóhùn o, ológun ni wọn, kìnìún kan ni wọn. Sórí gbogbo àwọn tó dẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ̀jì ni wọn o, ẹgbẹ̀jì gangan ni wọn o. Sórí tó bá jẹ́ kó bá tiẹ̀ jẹ́ ẹ, àwọn òbí ẹ ló máa dùn, ó dẹ̀ máa dùn àwọn ọmọ ẹ. Ẹ la ojú yín sílẹ̀. Ọ̀tá àkọ́kọ́ tí gbogbo àwọn gospel artists, tí gbogbo àwọn Nollywood artists, ọ̀tá àkọ́kọ́ tí wọ́n ní, àwọn ara wọn ní ọ̀tá ara wọn. Kò dẹ̀ sóhun méjì mẹ́ta. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ra wọn ṣe business ni? Ah, lágbájá, in fact, tamedua no 2 million ní tètè mi, 3 million ní mi máa gbà, 5 million. Àwọn ogun fún ara wọn láìka ara wọn. Ìdálẹ́ka ṣáìdá ráì pàtàkìlìkà. Wọ́n bí, listen to me, wòlíì ni mí, mo ti sọ̀rọ̀ fún yín síwájú. Ṣe rí fídíò eléyìí, kì í ṣe fídíò ìgbà tí omijé ojú mi gan, ìgbà tí sickness àkọ́kọ́ kọ́kọ́ jáde. I know a lot of videos I did. Mo ṣe fídíò fún omijé ojú mi gan, kì í ṣe bí mẹ́rin, kì í ṣe bí mẹ́rin ṣe márùn ní fídíò tí mo ṣe fún. Ṣe ní ẹ̀yin tí ẹjọ́ wà nínú campus yẹn, ẹ ó wà nínú àwọn wòlíì náà, ẹ̀yin náà ní ọ̀tá ara yín àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Sórí ọ̀tá kejì, ọ̀tá kejì ní àwọn tó ń pè yín. Ọ̀tá kẹta, òun làwọn tẹ́ pè ní fans yín. Àwọn kan jáde, ẹ káwọn wòlíì kọ́ yẹ́rì ìrànmọ́ṣẹ́ fún tí wòlíì bá rí ló máa sọ. Lẹ́sìn tí ń bá sọ ìran fún ẹ, tó bá sọ fún mi wípé ní tí mo sọ kò ṣe, máa sọ ìran ìwọ tó sọ̀rọ̀ yìí, máa tún sọ ìran tí wọ́n kọ́ fún ara ẹ̀, máa sọ ìran tiẹ̀ fún ẹ. Àwọn wòlíì tó bá mọ tí wọ́n ń ṣe, àwọn ni ẹ lè máa fi ẹ̀tàn jẹ, ẹ fi máa tàn jẹ. You know social media now, nígbà tí bá ti bá ṣẹlẹ̀, gbogbo yẹn wá dàbí ẹ wá dàbí saint. Gbogbo ẹ̀yin Nollywood artist, ẹ gospel singer artist, gbogbo yín wá bọ́tà ẹ wá dàbí saint. Ẹ ṣé ẹ like omijé ojú mi gan bá tó wà láyé? Ọ̀gá, kò sẹ́nikẹ́ni tó like ẹ, wọ́n ni kò like rẹ̀. Tọ́jú ara ẹ̀. Àbàṣírí àwọn olùkọ́ tèmi. WhatsApp number tèmi kò yípo padà. I don't say times without number. I don't want people to like me. Ṣẹ̀pẹ́ tó bá ti ń sòótọ́ Nàìjíríà, wọn kì í fẹ́ràn rẹ̀. Bí ọkọ̀ bá lóun ò like wa, lára àwọn ọ̀tá wa nìyẹn. WhatsApp number tèmi rè, gbà kó tọ́jú ẹ̀, ó lè nílò ẹ̀ fún àyẹ̀wò. Wo bí akáwa tó dá èèyàn lóhùn, akọ́ṣàyẹ̀wò fún ẹ. Mo máa sọ fún ẹ, tó bá wá bá mi, má sọ̀rọ̀, jẹ́ kí mi ṣàyẹ̀wò. Èmi lèmi máa sọ pé nǹkan tí mo rí rè. Tí n bá sọ pé nǹkan tí mo rí rè, tó bá jọ mọ́ tí wọ́n là kọjá, then we talk. WhatsApp number tèmi rè: 08054353629. Ẹ̀yin gospel artist, ẹ̀yẹ para yín mọ́. Ẹ̀yin Nollywood artist, ẹ̀yẹ para yín mọ́. Ẹ̀yin wòlíì, ẹ̀yẹ para yín mọ́. Ẹ̀yin tailor, ẹ̀yẹ para yín mọ́. Gbogbo yín pátápátá, Nàìjíríà, problem yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá ti jọ wà ní kákọ́sẹ̀, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Ó dìgbà tí ẹ̀kọ́ bá kọ́ máa padà fẹ́ kó lọ́kàn wèrè.
Ṣẹ́yìn náà ti gbọ́rọ̀ tí mo sọ. It is well. Ẹ wo, mi ò ní wípé bóyá ẹnìkan is right or someone is wrong. I won't say that, but then Ó yẹ ká mọ̀ nǹkan tá, ó yẹ ká ṣọ́ra, you understand? I mean, àwọn fans tó ṣe ń jáde lórí social media tó ń bú Tọ́pẹ́ Àlàbí, I mean, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe with that o, seriously, because ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó yẹ pé we don't know, a mọ̀ rárá, àwa kàn ń jáde, a kàn ń sọ ni, we don't know. What if even you too sef, ṣáwọn oore kan wà tẹ́ ẹ̀ ṣe fáwọn kan tó yẹ wípé you decided not to tell anybody? Must you always, I mean, show people that you did something ni? Ẹ wo, èmi ò mọ nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn, but then ẹ jọ̀ọ́, lórí social media, ẹ jẹ́ ká, let's respect ourselves. That's all I can say. Ìtàn bá jáde nísìnyí, ìtàn bá sọ pé wọ́n defame wọn ní, it is well. Ẹ bá mi drop opinion yín, nǹkan tẹ́yìn rò lábẹ́ comment section.